Death will not be in vain.
Ẹ pàjẹ́ ẹ tún pàyà yín jẹ pẹ̀lú ẹ̀.
Ohun tá à ń sọ yìí, mi ò mọ̀ rí, mi ò rí rí. Mo lè expect pé ọmọlọmọ lọ ẹ tí mo mọ̀.
Ọgbọ́n wo lẹ fẹ́ dá láti fi kápá àwọn ajínigbé Fúlàní yìí?
Wọ́n lè jọ òyìnbó ní gbogbo eléyìí.
Yeah, kò sẹ́ni kankan tó lè sọ kankan òun fúnra ẹ̀ gan ṣe ló kàn bẹ́ẹ̀ wá.
Hello, Mr. Yekini. I want you to do something.
But I am acting on Section 10, subsection 1 of the Criminal Procedure Act.
No, no, no. No, no, no.
Tani David.
Èèràn létí.
Èèràn létí.
Tọ́ba ti dédé ìwé àlùpàídà fọwọ́bò náà kò pé àlùpàídà payé mi dà.
Àlùpàídà payé mi dà.
Reason kan ṣoṣo tó fi yẹ ká waste ẹ̀mí ẹ̀.
Keep it a secret.
Pé ìpéjú ṣe ń dáàbò bójú ni mo ṣe máa ń dáàbò bò ẹ́.
Ìgbà tí mo sún títí tí mo kan ògiri, ni mo gbé ìtìjú ta tí mo di ẹni tó ń pàdé ọkùnrin ní ìsàlẹ̀. Mo wá rí bíi pé ìbàdí láyé wà.
Ìbàdí láyé wà.